Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Alihamdulilayi Rọ́bì Alamin, ògo ní fọ́lọ́run lókè ọ̀run wípé àtúrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday. Jímọ̀ olóyin ló máa jẹ́ fún gbogbo aláṣọba mi aláwòrábí. Eléyìí kò ní jẹ́ àṣemọ́ lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtútù kó àwọn ìròyìn yẹn débì fún yín láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ ọlọ́rọ̀bọ̀ òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà lẹ́ni lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta ládé ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ lọ fún yín ní àwọn kókó ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀síwájú láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tá a bá wá dé àtúnṣe dísàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá òkèlè àkọ́bùn mi, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ń rí oríyìn gbà wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara jìn fún fífi òpin sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn alákòóso rẹ̀ àwọn ni wọ́n sọ eléyìí. Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ mọ̀ wípé ìjà láàárín ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti aṣòfin obìnrin, ìyẹn Natasha Akpoti Uduaghan, ọ̀rọ̀ náà tuntun gba bòmíràn yọ o. Ẹni tí ń ṣe Akpabio ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti finá mọ́ Natasha lórí ẹ̀sùn wípé ó fi kan Akpabio wípé wọ́n fẹ́ pa á lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé wò ó, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa fi léde o tẹ́ bá ti ń wá àwọn èèyàn kún ara yín ní ilé ẹ̀kọ́ gíga gẹ́gẹ́ bí òṣìṣẹ́, ẹ máa fi ààyè náà síta láti jẹ́ káwọn ẹlòmíì náà jẹ àǹfààní. Ẹ má máa ṣe lábẹ́lẹ̀. Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Dangote tuntun mú àdínkù bá owó epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Èlò ní Dangote fi mú àdínkù bá owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń ṣe dáadáa. Wọ́n ní àwọn ọmọ ológun tí iye wọn jẹ́ 2,000 lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kó lọ sí Pakistan láti lọ ṣe kíni, láti lọ ró wọn lágbára nípa ti ọ̀nà bí wọ́n yóò ṣe máa ṣe ojúṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹyọ ní àárọ̀ òní. Idris Abdulkareem, gbajúgbajà olórin tàkásùfé yẹn ní ìjọba àpapọ̀ má ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wọ́gi lé orin rẹ̀ ń pé kò yẹ láti máa gbọ́ orin yìí lórí afẹ́fẹ́. Báwo lórin náà ṣe dọ̀tí sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹjẹ́ ní tún tẹ̀síwájú ń pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì Ìdá 50, ìyẹn ọkọ̀ katakata tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n yọ owó ìrànwọ́ orí rẹ̀ kúrò fún àwọn àgbẹ̀, wọ́n ti subsidize ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá wọn mú àdínkù bá owó náà. Wọ́n ní ìpele ẹlẹ́ẹ̀kejì ló ti gbìnàyà o ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìkìlọ̀ ńlá rèé o fún gbogbo wa nílẹ̀ káàárọ̀ òjíire àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, àròdá òjò tó máa ń yọrí sí àgbàrá yóò ṣe ìkọlù sí àwọn ibìkan ní ilẹ̀ káàárọ̀ òjíire o. Wọ́n ní ká dira ẹ láǹfààní láti mọ àwọn ìpínlẹ̀ tí wọ́n dárúkọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Benue ní ẹni tí ń ṣe gómìnà wọn ti sọ di mọ̀ wípé ẹ wò ó, kò jẹ́ ìdúkòkò fún wa rárá. Òmìnira ìjọba ìbílẹ̀ kì í ṣe ìdúnkokò fún àwọn àtàjẹ́ gómìnà àbí ìjọba ìpínlẹ̀. Oníkálukú á ṣe tirẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ láǹfààní láti gbọ́ ohun tó mú ẹni tí ń ṣe gómìnà Àlíyà sọ eléyìí di mímọ̀ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan ni wọ́n ti sọ òkú ọ̀rọ̀ sí Olú Ìwó lórí wípé ó tún fẹ́ máa jẹ́ ẹ́míà. A mọ̀ wípé àwọn ará ọ̀hún ni wọ́n lu ẹ́míà. Ìwọ wá tún ní pé ká tún gbé wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Olúwo ni ọ̀rọ̀ náà kàn báyìí o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn náà kan Olúwo. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú fún yín wípé arákùnrin kan ni wọ́n ti ṣe ìpalára fún un. Bákan náà, wọ́n tún pa ènìyàn kan látàrí pé wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n lọ jí ajá, ni wọ́n bá di wípé wọ́n nà wọ́n lójú ikú. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ajá ta ni wọ́n jí gangan. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Arákùnrin kan ni wọ́n ti rí ọwọ́ tó rí pé ó ṣe bẹ́ẹ̀, ó fún arábìnrin ẹni ọdún 17, 17 years old, ó fún un ní oyún, ọmọ rẹ̀ pa òun ni arábìnrin yẹn. Gbogbo ẹ̀ lẹ́láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà kí n lọ sí orí pápá tí ń bá wá dé kí wá yànnàná àwọn ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn yẹn tí a pè ní ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV láti máa fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú òkèlè àkọ́bù mi nípa ti ìròyìn tí ó jẹ́ ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle, òun ló ti sọ di mímọ̀ pé ṣe rí ìdíje ife ẹ̀yẹ Unity Cup yìí, èyí tí Nàìjíríà fẹ́ lọ ṣojú níbẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn bíi Ghana, ó jẹ́ àǹfààní ńlá kan èyí tí yóò fún àwọn agbábọ́ọ̀lù tuntun láǹfààní láti fi hàn gbogbo àgbáláyé wípé àwọn náà wọ́n kájú òṣùwọ̀n, wọ́n ní ẹ̀bùn kan tí orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe àmúlò. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Ghana, orílẹ̀-èdè Jamaica àti orílẹ̀-èdè South Africa níbi ìfigagbága náà èyí tí yóò máa wáyé ní ìlú London. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wa lórílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ló ti sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dúdú yìí, òun yóò fìwé pé oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé eléyìí yóò tún fún àwọn agbábọ́ọ̀lù mìíràn láǹfààní láti lè ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Eric Chelle ló ti sọ di mímọ̀ pé òun yóò pe àwọn agbábọ́ọ̀lù tuntun láti wá kópa níbi ìdíje náà. Ẹ má gbàgbé wípé ó pe àwọn agbábọ́ọ̀lù mẹ́rin fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti Zimbabwe. Níbi tí ọ̀rọ̀ dé lóyè, wọ́n ti sọ di mímọ̀ wípé ìdíje ife ẹ̀yẹ Unity Cup yẹn ni yóò máa gbìyànjú lọ́jọ́ 27 oṣù karùn-ún wọ ọjọ́ 31 oṣù karùn-ún ọdún.
Ọdún tí a wà yìí, wọ́n ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa wáyé ní ìlú London. Eric Chelle ó ti sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní àǹfààní ló wà ńlẹ̀ yìí láti ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tuntun níbi ìdíje Unity Cup fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ọlá Àìná, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Nuno Espirito Santo. Òun ni ó ti sọ dímọ̀ pé Ọlá Àìná ní kò ní láǹfààní láti ṣe kíni, láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní òpin ọ̀sẹ̀ yìí. Ọlá Àìná òun ló ní ìfarapa nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́sẹ̀ 2 sí ẹ̀yìn. Àtìgbà náà ni agbábọ́ọ̀lù yìí kò ti sí nílé fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, níbi tí ìyà tuntun jẹ wọ́n lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àmì ayò 2-1. Nínú ló ti wá sọ di mímọ̀ pé òun lérò rẹ̀ o, òun ní ìrètí nípa agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò wà ní ìkàlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí Espirito ṣe ti sọ di mímọ̀, ó ní ó dùn àwọn púpọ̀ wípé kò sí ohun táwọn fẹ́ ṣe sí o, ìgbáradì tí àwọn ń ṣe lọ́wọ́ yìí kò sí Ọlá Àìná níbẹ̀. Eléyìí ló túmọ̀ sí pé kò ní sí ní orí pápá nígbà tí wọ́n bá ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lópin ọ̀sẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, tí ó ti ń sọ̀rọ̀ nípa ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, wípé ẹ wò ó, Victor Osimhen ni ó sì ń dì í mú o, ló ń gbé yẹ̀wò náwó tún lọ́sì bóyá òun yóò lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Victor Osimhen yìí ni ó ti wà lọ́kàn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tipẹ́tipẹ́ wípé wọ́n fẹ́ gbé wọlé. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí náà, John Mikel Obi, ni ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, Chelsea wọn ò tí ì fi Victor Osimhen lẹ́ o, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Victor Osimhen, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray náà ti ń ṣe kí ni wọ́n ti fẹ́ rà á pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lẹ́yìn tó ti gbá góòlù 28 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò já sí, bóyá Chelsea ni wọn yóò láǹfààní láti gbé Victor Osimhen àbí ikọ̀ agbábọ́ọ̀lù míì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó ti délẹ̀ o, ó ti jiná pátápátá báyìí. Mohamed Salah ó ti tọwọ́ bọ àdéhùn ọlọ́dún 2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Eléyìí ní láti fi òpin sí awuyewuye tí ó ń lọ nípa ti ọjọ́ iwájú agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọ́n ní ọjọ́ Ẹtì Friday yìí ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Egypt, ìyẹn Mohamed Salah, ni ó ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti gbọ́ oríṣiríṣi góòlù wọlé tó pọ̀ dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kódà ó bá wọn gba ife ẹ̀yẹ UEFA Champions League, Premier League nígbà tí ó wà ní Anfield. Ó ti wá sọ di mọ̀ pé lásìkò yìí o, òun ò tí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, òun yóò ṣe kíni, òun yóò máa tẹ̀ síwájú pẹ̀lú àdéhùn ọlọ́dún 2 èyí tí ó tẹnubọ̀ tó tọwọ́ bọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sáré lọ sí ọ̀dọ̀ Andre Onana níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ kan sí ẹnìkan tó sọ di mọ̀ fún wípé àṣìṣe rẹ̀ pọ̀, ìwọ ni agbábọ́ọ̀lù tí mo máa rí tó burú jù, tó wọ̀wọ́ jù. Ìyẹn aṣọ́lé Andre Onana ni wọ́n ń bá wí o. Òun náà ló ti wá fi ọ̀rọ̀ léde fún Nemanja Matic wípé ìwọ, ife ẹ̀yẹ mélòó ló ti gbà? Ìwọ ń bú mi wípé mo ò ṣe dáadáa, èmi ni mo worst jù gẹ́gẹ́ bí aṣọ́lé. Ìwọ ńkọ́, kí ló ti gbà? Ò gbà nǹkan kan gẹ́gẹ́ bí ife ẹ̀yẹ. Ẹ̀dẹ̀ má gbàgbé lánàá nípa agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n gba àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lyon tí wọ́n kojú. Lára àṣìṣe tí wọ́n fi bú Andre Onana ló tún fi ṣe bẹ́ẹ̀ ṣe àṣìṣe yìí ní àná òde yìí. Ló bá di wípé àwọn èèyàn ń bú Onana wípé àṣìṣe tí wọ́n bú ẹ lé lórí tó fi ọ̀rọ̀ léde padà, òun náà ló ṣàtúpadà ṣe ní àná òde yìí. Ó kù sọ́wọ́ ẹ tó bá wọn kò tó ọmọlúàbí ẹ ṣe. Ẹ̀yin tẹ̀mọ̀ 2-2 ní ikọ̀ agbábọ́ọ̀lù Man U gbá ní àná pẹ̀lú Lyon. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti ń ṣe ìgbáradì.
Fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn Harry Kane ló ti pagi ìkìlọ̀ fáwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní ọ̀la ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé níbi ìdíje ti orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich Harry Kane ló ti gbàgbọ́ wípé ẹ jẹ́ ká gbé ohun tí a bá pàdé láàrin ọ̀sẹ̀ ìgbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tí ó fìyà jẹ wọ́n, ẹ jẹ́ ká gbé yẹn tì, ẹ jẹ́ ká gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí Harry Kane mo lérò rẹ̀ wípé a lè jáwé olúborí ní ọ̀la. Ẹ má gbàgbé wípé àwọn méjèèjì Borussia Dortmund jẹ́ gbá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 4-0. Bayern Munich náà jẹ́ igba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter pẹ̀lú 2-1. Harry Kane ló ti wá fi ohùn léde lásìkò yìí wípé ẹ wo, ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe, ẹ jẹ́ ká pa òní tí ká pa ìyà tí ká gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ la. Harry Kane sì sọ di mímọ̀ pé òun ti parí ìkìlọ̀ fáwọn akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n dúró déédéé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní ọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti orílẹ̀-èdè Germany. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín jẹ́ pé bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa kò ní bàjẹ́. Ìròyìn eré ìdárayá ló tán, ìròyìn ṣíkù ló ní pẹrẹwu. Àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ di mímọ̀ fún Olú Ìwó ti ìlú Ìwó ní pé ipò emir, orúkọ emir tó tún gbé kiri yìí, ó ṣe bẹ́ẹ̀ kó lágbára púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní torí èèyàn jí ajá wọ́n dẹ̀ lù ú dójú ikú. Níbo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ ní wípé Dangote ó ti mú àdínkù bá owó epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà kálọ̀ kò rán mọ́ tàǹtà tábà dé ayọ̀ náà ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa bí títí bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé Àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí. Àní dá yín lágara ọ̀rọ̀ rárá, a máa lọ ní lórí sánsan sínú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ló ní ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye, Alhaji Mohammed Idris, èyí tí ó sọ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn síbẹ̀ o láti ṣe ìpalẹ̀mọ́ ìwà ìgbésùmọ̀mí àti jàǹdùkú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Idris ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń gba àkọsílẹ̀, ìyẹn rìpọ́ọ̀tù, èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò èyí tí gómìnà Babagana Zulum èyí tí ó gbé wá sí iwájú rẹ̀ nípa ti ìkọlù àwọn Boko Haram ní ìpínlẹ̀ Borno. Nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí Alákòóso yìí lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Malam Rabiu Ibrahim, lọ́jọ́bọ̀ Thursday àná láti ìlú Àbújá, ó ti sọ di mímọ̀ pé alákòóso Idris ni ó ti sọ di mímọ̀ pé kò sí ìgbà kankan rí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi gbójú nípa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno lórí ọ̀rọ̀ àwọn Boko Haram. Ó ní ìgbé gómìnà Zulum ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ó wá sọ mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ti kúrò lórí ìjókòó ìrònú ọ̀nà àbáyọ sí gbogbo ìwà ìgbésùmọ̀mí èyí tí ó ń wáyé ní apá abẹ̀yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso náà wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí, mo fẹ́ rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbé ojú kúrò, ẹ kọ etí kún sí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń pé ìṣòro tí wọ́n kojú ní ìpínlẹ̀ Borno ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn lè wá ojútùú sí. Gẹ́gẹ́ bí Mohammed Idris ti ṣe wá sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì ń fi ara jìn láti ṣe ìpalẹ̀mọ́ fi òpin sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè nípínlẹ̀ Benue. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà àti aṣòfin obìnrin Àpótí Uduaghan Natasha, ẹni tí wọ́n ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ni ó ti kọ̀wé sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ ṣiṣẹ́ ìwádìí yín dáadáa lórí ẹ̀sùn tí aṣòfin obìnrin Natasha Àpótí Uduaghan fi kan òun, wípé òun ń gbèrò láti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ láìpẹ́ ọjọ́. Assassin ń jẹ́ bẹ́ẹ̀. Nínú ìwé ẹ̀sùn èyí tí wọ́n kọ sí àwọn mẹ́ta yìí ni wọ́n ti ṣe àpèjúwe irúfẹ́ ẹ̀sùn yìí tí aṣòfin obìnrin Natasha Àpótí Uduaghan fi kan ẹni tí ń ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Akpabio, wípé eléyìí ó fẹ́ fi bà òun lórúkọ jẹ́ o. Àwọn nǹkan lágbo tí òṣèlú ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń bu omi rin irúfẹ́ nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Àpótí Uduaghan ṣe ti fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ 1 oṣù tí a wà yìí lásìkò tó ṣe àbẹ̀wò lọ sí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ sókè wípé ẹ wò ó, bí nǹkan bá ṣe ẹ̀mí mi tó ṣe mọ̀lẹ́bí mi, gómìnà àná Yahaya Bello, gómìnà òní Usman Òdòdó àti abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, àwọn ní kẹ́ dìmú nítorí àwọn ni wọ́n ti ń dúnkòkò mọ́ òun lásìkò yìí. Akpabio ló ti wá sọ ọ́ di mímọ̀ pé èmi ò máa mọ̀ kankan nípa ti ohun tí Àpótí Natasha Uduaghan sọ, èmi ò jẹ́ fi ìgbà kankan rí sọ pé mo fẹ́ lépa ẹ̀mí rẹ̀, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Eléyìí ló wá jẹ́ kí ẹni yìí kọ ìwé lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn mẹ́ta gbòógì tó fi mọ́ ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbẹ́ tètè bá mi ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn tí arábìnrin yìí èyí tí ó fi kàn mí yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ ńlá kan ni wọ́n ti fi ń ránṣẹ́ sí àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dó yìí, ẹ máa polówó àǹfààní iṣẹ́ tó bá yọjú lọ́dọ̀ tiyín, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe ti sọ nípasẹ̀ ètò ẹ̀ka iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo nǹkan làwọn ti ń rí, àwọn kò fẹ́ sọ̀rọ̀ ni, ṣùgbọ́n àsìkò ti tó láti sọ̀rọ̀ báyìí nígbà tí wọ́n pa á láṣẹ fún àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àti gbọ́ wípé ẹ máa ń ṣe ìpamọ́ àwọn àǹfààní job vacancy èyí tí ó bá wà lápò ọ̀dọ̀ tiyín, ẹ kì í fi síta gbangba wálíà, ẹ máa ń ṣe é lónígbòǹkẹ́lẹ́ láàrin ara yín. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Maruf Túnjí Aláùsá ló ti wá pa á láṣẹ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde nípasẹ̀ ẹni tí ń ṣe alukoro Fún ẹ̀ka tí ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Borí Owó Fọláṣadé, lọ́jọ́bọ̀ Thursday, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe sọ dímọ̀ pé wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi léde o àwọn ààyè iṣẹ́ tó bá ṣí sílẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹ tọ́jú iṣẹ́ pamọ́ kò gbọ́dọ̀ wáyé. Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ fífi síta táwọn èèyàn lè fi mọ̀ wípé bẹ́ẹ̀ ni ẹ̀ ń wáṣẹ́ ní kẹ́ máa ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ Aliko Dangote, bàbá ọlọ́jọ́ ìbí. Àná ló ṣe ọjọ́ ìbí rẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà gómìnà lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Aliko Dangote. Àwa mọ̀ bóyá rẹ́gí ṣe rẹ́gí ni o nípa ti ìsàmìsí ọjọ́ ìbí Aliko Dangote, ṣùgbọ́n ibi tí a bá ọ̀rọ̀ dé ni pé iléeṣẹ́ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn tuntun mú àdínkù bá ọ̀rọ̀ owó epo láti 865 per litre, wọ́n ti já wá sí, wọ́n já láti ₦880 per litre, wọ́n já sí 865 per litre, ìyẹn ₦50 difference, náírà 15 ni ó fi yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí ni àwọn gbé láti fi ní ipa rere lórí ọ̀rọ̀ owó epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alágbàtà epo àti àwọn oníbàárà wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan wọ̀nyí lójú ẹsẹ̀. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti ń fi sí inú ìṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń tà á fún àwọn ènìyàn. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ náà léde, ẹnìkan tó fi ìdí ọ̀rọ̀ owó tuntun yìí múlẹ̀ ló sọ di mọ̀ pé eléyìí ó máa tún ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ti ètò epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé eléyìí ló wáyé lẹ́yìn ọjọ́ mélòó kan tí iléeṣẹ́ wọ̀nyí tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn ò ní gé owó kan kù nípa ti epo púpọ̀ púpọ̀ tí àwọn èèyàn rà lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá jẹ́ lásìkò yìí, ẹ wò ó, wọ́n ní iléeṣẹ́ Dangote ó ti mú àdínkù bá owó epo petrol fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wípé ó lóun ṣe léyìí láti mú ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti bí ìgbòkègbodò ọkọ̀, owó ìgbòkègbodò ọkọ̀ bó ṣe gbé owó lérí àti oúnjẹ. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ohun tí wọ́n fẹ́ fàyọ ni pé ọ̀rọ̀ náírà for crude oil tí ìjọba àpapọ̀ ló dàbí gbó fẹ́ ṣe báyìí o, dọ́là for crude oil tí ibùdó ìfọpo Dangote kò lè ní ìtumọ̀ lásìkò yìí. Dangote ó ṣàtìṣe bẹ́ẹ̀, ó ti mú àdínkù bá owó epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ lọ láǹfààní láti punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà tún ṣe bẹ́bẹ́ nígbà tí wọ́n kó gbogbo àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èyí tí wọ́n mú, wọ́n kó wọn lọ sí orílẹ̀‐èdè Pakistan láti lọ fi ìmọ̀ kún ìmọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó tó 2,000 àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti lọ ró lágbára ní oríṣiríṣi ẹ̀ka ti ètò ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Pakistan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé pẹ̀lú ní ìbámu pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin orílẹ̀‐èdè méjèèjì náà láti ṣe àwọn nǹkan tí ó nítumọ̀. Wọ́n ní ìrónilágbára fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ni ó jẹ́ pàtàkì lásìkò yìí fún ọ̀nà àbáyọ sí ìwà ìgbésùnmọ̀mí àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ ti ikọ̀ ọmọ ológun tó fi mọ́ alága wọn láti orílẹ̀-èdè Pakistan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́.
Ọjọ́bọ̀ Thursday àná wípé ẹ ṣé o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fi àyè gbà wá láti wá máa kọ́ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yín lórí ọ̀rọ̀ ogun àti bí a ṣe lè ṣe àwọn nǹkan tó máa mú kí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà kó ṣe kíni, kó lọlẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó ń lọ lásìkò yìí ni wípé ìbáṣepọ̀ tó wà láàrin wa, àwọn ò ní jẹ́ kí ìgbìyànjú yìí kó ṣe kíni, kó fi ìdí rẹ̀ múlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá bọ̀ nínú ìrìn àjò yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn tí ń ṣe olórí ètò ààbò tó léde Pakistan, òun náà sọ, àwọn náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, à ń fi eléyìí ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ológun, à ń fi eléyìí ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ogun ti ológun ti orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí, ìdàlúrú àti àwọn nǹkan tí wọ́n lè máa kojú nípa ti ètò ààbò. Ẹjọ́ ẹ wò ó bó ṣe rí nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á. Ẹ jẹ́ lọ sókè náà kí n lọ pọnà mọ́ ohun tí mò ń tà, torí wípé mi ò lọ́rùn gbèsè tí ń bá wá dé. Ọ̀rọ̀ wà ńlẹ̀ o, ìròyìn pọ̀ ńlẹ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà lọ mú wo, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ó dá ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ wájú. Yorùbá bọ̀ wípé wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orin tuntun èyí tí gbajúgbajà olórin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Idris Abdulkareem tí ó fi léde tó ṣẹ̀gbé jáde láìpẹ́ yìí, tí ó pe àkọlé rẹ̀ ní Tell Your Baba, òun ni àjọ tí ń rí sí iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NBC, ni wọ́n mà ti wọ́gi lé nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ fún wọn wípé orin yìí kò bá etí lọ o, kò sì bá orí afẹ́fẹ́ mu. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé orin yìí, ọ̀rọ̀ tó wà nínú orin yìí ló kún fún àwọn ọ̀rọ̀ kan èyí tí ń tako ìṣèjọba òde òní. Nínú àtẹ̀jáde èyí tí àjọ NBC èyí tí wọ́n fi léde ni wọ́n fi pa á láṣẹ fún gbogbo àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, rédíò àti tẹlifíṣàn wípé ẹ wò ó, ẹ má lórin Idris Abdulkareem yìí ó tẹ́ ẹ bá fẹ́ lùgúdẹ òfin láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ NBC ṣe ti sọ di mímọ̀ wípé ṣe rí orin Tell Your Baba èyí tí Idris Abdulkareem ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí, òun ni àwọn ti rí gẹ́gẹ́ bí èyí tí àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tí wọn kò lè máa lò ní àsìkò yìí. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló lọ ní ìbámu òfin èyí tí ó níṣe pẹ̀lú ìwé tí NBC wípé irú nǹkan báyìí ni kò gbọdọ̀ dé etí àwọn ènìyàn nípasẹ̀ rédíò àti iléeṣẹ́ tẹlifíṣàn. Wọ́n ní orin yìí ní Idris Abdulkareem ló fi Tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí àti bí àwọn nǹkan ṣe wọ́n gógó tí gbogbo ò jọra wọn lásìkò yìí. Eléyìí ló fi wá sọ ọ́ dímọ̀ fún ọmọ ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, ibi tó ti rọ̀ ọ́ wípé sọ̀rọ̀ fún bàbá rẹ̀, lọ bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Lóríṣiríṣi ọ̀rọ̀ ní Eedris Abdulkareem èyí tí ó sọ nínú orin èyí tí ó ṣègbéjáde tá a mọ̀ sí Tell Your Papa. Ní báyìí, àjọ NBC ni wọ́n ti gbọ́gilé o wípé irúfẹ́ nǹkan wọ̀nyí kò gbọ́dọ̀ máa jáde sí etí gbọ́ àwọn ènìyàn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ ní ẹ ti bá níbẹ̀ bí wọ́n ṣe wọ́gi lé orin Tell Your Papa èyí tí Eedris Abdulkareem tó ṣẹ̀gbé jáde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti kéde rẹ̀ o wípé àwọn ti bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì nípa ti ètò ìrànlọ́wọ́, yíyọwó ìrànlọ́wọ́ fún 50 àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ katakata fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní eléyìí ló wà lára ìgbìyànjú láti ṣe àtìlẹ́yìn, láti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà nípa ti àsìkò ètò ọ̀gbìn ní ọdún 2025. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè agbègbè, Ọlásùnkànmí Ọlálẹ́yẹ, òun ló kéde eléyìí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Àgòdì ní ìlú Ìbàdàn tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlálẹ́yẹ ṣàlàyé wípé ẹ wò ó, nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lè ṣe òun náà lélẹ́yìí láti jẹ́ kí oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Níbi tí ọ̀rọ̀ dé yìí, àwọn tí ń ṣe bẹ́ẹ̀ láti Ìbàràpá àti àwọn agbègbè tó súnmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn ètò pínpín yìí láti ọdún 2024 tí ó tún wáyé ní oṣù kẹta ọdún tí a wà yìí. Ìjọba yẹn náà wá sọ di mọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn fẹ́ fi eléyìí, àwọn fẹ́ fi kàn sí àwọn àgbẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ojúṣe wọn nípa ti èrè oko àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ní síta wípé ẹ wò ó, a ti bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì o fún àwọn èèyàn tí wọ́n jẹ́ àgbẹ̀ láti lè máa ṣe dáadáa nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìròyìn yẹn ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nílẹ̀ yanturu gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ti ń ṣe ìlérí fún àwọn tani, fún àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n máa bá iṣẹ́ lọ pẹ̀lú eléyìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch mo ti láǹfààní láti ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí wọ́n fi léde fún àwọn èèyàn tí ń gbé ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú òfurufú àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde o wípé ẹ wò ó, àgbàrá òjò yóò ṣe bẹ́ẹ̀, yóò máa pọ̀ dáadáa, yóò máa wáyé ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìpínlẹ̀ Ògùn, wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò fi orí ko ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà yóò fi orí ko olúùlú lẹwa Àbújá àti àwọn ìpínlẹ̀ mélòó, ìpínlẹ̀ 28 nínú ọdún 2025 yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àkọsílẹ̀ náà léde láti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ àgbàrá tí ọdún yìí yóò ṣe bẹ́ẹ̀ o, yóò fẹ́ lágbára púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi eléyìí ránṣẹ́ sí gbogbo àwọn ìpínlẹ̀ 33 tó fi mọ́ olúùlú lẹwa Àbújá wípé ẹ wò ó, eléyìí àfisìn yín nígbẹ́rẹ́ ìpàkọ́ ni o nípa ti ohun tí ń ṣe àgbàrá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àfikún, ọwá ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn sọ yìí, àwọn fi rọ gbogbo àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ kàn láti tètè ṣe kí Ní láti tètè dira kó tó di wípé nǹkan wọ̀nyí wáyé o, torí àgbàrá yìí yóò ṣe ìpalára fún ẹ̀mí, dúkìá, ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn. Wọ́n ṣàlàyé wípé ìdí tí àwọn fi ń ṣe ètò ìpolongo ìkìlọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn ṣe fẹ́ rọ àwọn ènìyàn láti lè tètè gbáradì dáadáa, gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti gbégi dínà irú nǹkan wọ̀nyí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, níbi tẹ́ ti máa rí níbi tí wọ́n ti ń sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbẹ́rẹ́ pàpọ̀ wípé ẹ ṣọ́ra o, ẹ dira, àgbàrá òjò yóò ṣí bẹ́ẹ̀ yóò fẹ́ máa pọ̀ nínú ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ó ti ń sọ ọ́ di mímọ̀ fún àwọn èèyàn kan wípé lótìtọ́ àti lódodo, wọ́n lè fún àwọn ìjọba ìbílẹ̀ lómìnira, ṣùgbọ́n òmìnira yìí kò jẹ́ ìdúnkokò fún àwa kan. Gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Aisha Aliya, òun ló ti bẹnu àtẹ́, ló ti wọ́gilé àwọn nǹkan tí àwọn èèyàn ń pè bí ìpalára tí òmìnira ìjọba ìbílẹ̀ yóò máa mú wá fún ìṣèjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Àlíyà yìí ló wá sọ dímọ̀ wípé ẹ wo, àwọn ti ṣetán o, àwọn sì ti gbáradì fún ìfọwọ́sowọ́pọ̀ èyí tí ó lè mú kí ọ̀rọ̀ náà kó yọrí sí rere láàrin ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà Àlíyà ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́bọ̀ Thursday, níbẹ̀ ni ó ti ń tanná sí àwọn ìṣòro kan lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí ó lè máa ṣe ìpalára fún ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni ó ti mẹ́nuba ọ̀rọ̀ òmìnira, autonomy, ètí ìjọba ìbílẹ̀, wípé ẹ wò ó, kékulé kó gbọ́ sọkún toko, ìgbìyànjú ìpinnu èyí tí wọ́n sọ wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n máa gba òmìnira tiwọn ló ti wá di wípé kò jẹ́ nǹkan kan fún àwa gẹ́gẹ́ bí ìpalára, kódà kò tún kòkò kankan mọ́ wa. Eléyìí á tún jẹ́ kí ìrónilágbára wá fún àwọn ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni òun fẹ́ sọ lásìkò yìí kí àwọn èèyàn má bẹ̀rù, kó má fòyà wípé ìṣèjọba ìpínlẹ̀ wọn á ṣe tiwọn, ìjọba ìbílẹ̀ náà wọn á ṣe tiwọn nípa ti ọ̀rọ̀ autonomy yìí, òmìnira èyí tí wọ́n fún ìjọba ìbílẹ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, ká bá wò ó sẹ́yìn síwájú, ẹ rí i pé kó tó di wípé wọ́n ṣe ìpinnu yìí, à ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Benue. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba kan gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìyẹn Olúwo tìlú Ìwó, lórí ọ̀rọ̀ oyè kan tí wọ́n tún pè ní emir. Àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n jẹ́ the Yorùbá Council of Youth Worldwide ni wọ́n ti fi èròǹgbà títakò ọ̀rọ̀ kan èyí tí ó dá lórí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, lórí wípé ó ń lo ohun tí ó dàbí ipò emir, ó ń lò ó ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ẹgbẹ́ Yorùbá yìí ni wọ́n ti wá sọ ọ́ dípọ̀ pé irú ọba wo leléyìí tí ẹ ló yà máa ń yà lárọ̀tọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Wọ́n ní irú oyè yìí tí ó tún gbé lórí oyè rẹ̀ emir, àwọn ará òun apá àríwá la mọ̀ pé wọ́n ń lo emir, ṣùgbọ́n èyí tí wọ́n tún wá gbé wá ní ilẹ̀ Yorùbá yìí, ó yà lára ọ̀tọ̀. Wọ́n ní eléyìí ó tún dàbí ìwà ìdọ̀tí sí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Eléyìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn láti ọwọ́ ẹni tí ń ṣe adarí wọn, aṣojú ọ̀dọ́ Ọláwọdé Ramon Akíntúndé, èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ìlú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí aṣojú ọ̀dọ́ Ọláwọdé ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ojúgbà àwọn tì pẹ̀lú ìwà tí Olúwo Ọba Abdulrasheed Àkànbí èyí tó ń wò lásìkò yìí nípa ti oyè emir tó tún gbé lórí ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọba ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní irú eléyìí ó dàbí ẹ̀gbin sí àwọn ipò ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n sọ pé ẹ wò ó, a ní fi àyè gbarú eléyìí torí àwa gangan à ń ṣe ìgbélárugẹ fún Àti ilẹ̀ Yorùbá. Eléyìí tí emir yìí, ọ̀rọ̀ emir yìí tí Olúwo tó tún wá gbé dání yìí ní àwọn fi ara mọ́ rárá, eléyìí kò bá wa mu ní ilẹ̀ káàárọ̀ òjíire. Níjọ́ wo lẹ́yìn ti rí àwọn ará ọ̀hún tí wọ́n ń pe ara wọn ní ọba, àbí wọ́n ń lo àwọn ọ̀rọ̀ tí àwa ṣe kí ni tí àwa ń lò fún àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Eléyìí ló fi yé wa wípé àwọn mú tiwọn lókùnkúndùn, ó yẹ káwa náà mú tiwa lókùnkúndùn. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní oyè emir tí Olúwo tún ń lò ó lòdì sí ìlànà àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nítorí ajá wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ṣekú pa arákùnrin kan tí wọ́n sì ṣe ìpalára fún ẹnìkan. Wọ́n ní ẹ wò ó, àwọn èrò tí inú ń bí ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti ṣekú pa arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Peter àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Danladi, látàrí wípé wọ́n ṣe kí ni, wọ́n lọ jí ajá gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìkọlù yìí òun ló wáyé ní alẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹni tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ òun náà ní agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn méjì yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ jí ajá gbé tí àwọn ará ìlú náà tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọ́n sì ṣe ìkọlù sí wọn. Wọ́n ṣekú pa ẹnìkan, wọ́n sì ṣe ìpalára púpọ̀ fún ẹnì kejì. Wọ́n ní Peter tí wọ́n ni wọ́n pa lójú ẹsẹ̀, nígbà tí Danladi yìí tí wọ́n ṣá ní ìṣàkúṣà ní orí ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ wípé báwọn ṣe dé ibẹ̀, àwọn rí ẹ̀rí àrídájú lóríṣiríṣi wípé wọ́n ṣe ìkọlù sí àwọn aráabí yìí. Wọ́n wá kìlọ̀ fún àwọn ará ìlú lójú wípé ẹ máa ṣe iṣẹ́ ìwádìí yín dáadáa, ẹ má máa ṣe ìdájọ́ ọwọ́, ẹ má máa ṣe ìdájọ́ àtọwọ́dá fún àwọn èèyàn lójú ẹsẹ̀. Àwa ọlọ́pàá wà níbẹ̀, ẹ lè yọ̀ǹda rẹ̀ fún wa ká ṣe ojúṣe wa lórí àwọn ará bí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, nítorí ajá wọ́n ṣekú pa ènìyàn kan, wọ́n sì ṣe ìpalára fún ẹnì kejì. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bàbá àgbàyà kan rèé èyí tí ọwọ́ ti bà ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Umar Sule látàrí bó ṣe fi ipá bọ́mọ bíbí inú rẹ̀ obìnrin lájọṣepọ̀ tí ó sì fún un ní oyún. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ahmed Wakil, òun ni ó fi eléyìí léde lọ́jọ́ Ẹtì Friday òní wípé ní ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún tí a wà yìí ni àwọn gbọ́ ìpè kan láti ọ̀dọ̀ ẹnìkan tó rúkọ rẹ̀ jẹ́ Abdullahi Babakaratu wípé arákùnrin kan ẹni ọdún 55, 55 years, tó ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Ganjuwa ní ìpínlẹ̀ Bauchi ni ó ti fi ipá bọ́mọbìnrin tí ó bí ẹni ọdún 17 lájọṣepọ̀ tí ó sì di oyún mọ́ lọ́wọ́. Ẹ wò ó, eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé báyìí ni bàbá yìí náà ṣe bá rẹ̀ ní ọ̀dọ̀ ọ̀dùn àwọn ọlọ́pàá. Wọn ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́. Ohun tí ojú bàbá yìí yóò rí, àwọn ò tí lè sọ báyìí, ṣùgbọ́n tí àwọn bá parí iṣẹ́ ìwádìí, àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò fi tó gbogbo àwọn ará ìlú létí. Ẹ wò ó, níbi làá rí mọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe ń gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ibo lẹ fẹ́ bá wa gbà dá sí ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní? Ẹ ti gbọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan oyè emir tí Olúwo ń lò ní ilẹ̀ Yorùbá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa àti àwọn ìròyìn mìíràn tí a ti pẹ̀kẹ́lù láàárọ̀ yìí. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ bá wa dá sí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Òwòyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan mi ṣe wá o. Ire o, ire kàǹtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù.
Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.